Olóyinka tún ti dé alára gbàyídá.
On the mix on the beat.
Èdùmàrè ló fi mí ṣàdùn ayé, kì í ṣe ènìyàn. Kì í ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn omi ò ní dáyé fọ́. Èdùmàrè ló ṣe mí ládùn ayé, kì máa ń ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn mi ò ní dáyé fọ́. Adùn, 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 adùn. Adùn, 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 adùn. Ó mú ìyàn nínú ẹ̀dá láti ṣẹ̀dá mi. Ó wá ṣe mí ní olùrànlọ́wọ́. Ó gbàgbára ìbí wọ̀ mí, ó fún mi lákòótó oyin. Òun adùn, adùn àrí má lè lọ. Bèbè dí mi
Agbélẹ̀kẹ̀ dúró, a tún máa pọ́n mọ́ yè. Gbìngbìngbìngbìndì ni mo ní láyà. Bákan bá rí mi, ají pépé àtòkè ló ti fàdùn sáyé mi o. Kì í ṣọwọ́ ẹ̀dá láyé. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn o, ẹ má jẹ́ ń dáyé fọ́.
Èdùmàrè ló fi mí ṣàdùn ayé, kì í ṣe ènìyàn. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn.
Ọlọ́run ọba o. Ọlọ́run má má gbọ́rọ̀ okó àtòbò lẹ́nu mi. Ẹlẹ́dàá mi, má jẹ́ ríbi tí mi kì í ní pokó mọ́ pobò mọ́ péjọ àti ẹ̀pọ̀n mọ́. Ọlọ́run, ṣàánú mi o. Má gbẹ̀mí lọ́wọ́ mi, tó bá ti gbẹ̀mí lọ́wọ́ mi, mi ní pokó àtòbò mọ́. Adùn, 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 adùn.
Èmi adùn ayé, èmi lẹ́nì kejì, bákan rí mi nílé àdìkanra, àwárí ni mí bí nǹkan oṣù. Máa jí máa wẹ̀ máa ṣoge, máa rìn máa tẹ̀lé bí ọ̀kín. Èmi ìyanu Olódùmarè, ọwọ́ máa ríra bí ẹyẹ. Bèbè dí mi agbélẹ̀kẹ̀ dúró, àtúmọ̀ pọmọ yìí. Bèbè gírígbìndì ni mo ní láyà, bákan bá rí mi ají pépé. Àtòkè ló ti fàdùn sáyé mi ò, kì í ṣọwọ́ ẹ̀dá láyé. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn ò, ẹ má jẹ́ láyé fọ́. Èdùmàrè ló fi mí ṣàdùn ayé, kì í ṣe ènìyàn rárá. Ọ̀run ló ti ṣe mí lẹ́yìn omi ò ní dáyé fọ́. Èdùmàrè ló ṣe mí ládùn ayé, kì máa ń ṣe ènìyàn.
Fọlákẹ́, how many man friend do you have? Like 10.
Adùn, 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 adùn,
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú déédéé ìwòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nírọ̀lẹ́ yìí, ohun tí ẹ fi ní dárúkọ okó mọ́, tọ́lọ́run á fi yọ ọ̀rọ̀ okó àtòbò nínú ayé yín, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí yín. It takes someone that is educated to actually, to really understand the educational aspect of my program. So tẹ́ bá rí nǹkan tí Bọ́sẹ̀ ṣe, kò really surprise me because ó wà educated. Àwọn tí ò bá wà educated, wọn ó ṣeéṣe kán rí program mi bíi rubbish, ó ṣeéṣe kán rí program mi bíi pé kìíní bọ́. Tó bá jẹ́ pé ó sọ fún mi, àbí mo tiẹ̀ ní instinct, àbí mo tiẹ̀ ní pé mo mọ̀ kó fẹ́ ṣe, mo lè má jẹ́ kó ṣe kìíní yẹn, you understand? But ó ṣe show yẹn and mo dẹ̀ really appreciate ẹ̀ gan pé at least ó wà honest, ó wà factual. A lot of people ló wà nínú shoes ẹ̀ bẹ́ẹ̀ yẹn bẹ̀ tí wọ́n jẹ́ alájẹsẹ́. But you know what? For Yinka, I don't care about whatever anybody has in mind against me. I don't care about how you feel about me. Get this and have peace. Àwọn mẹ́ta kan ló ṣe pàtàkì nínú ayé mi. Tá bá mú ìyá mi àtàwọn ẹbí kúrò, àwọn mẹ́ta kan tó yẹ pé tó bá bá mi jà, ọ̀sán lè dòru tó lè dùn mí: àwọn ọmọ mi àti partner mi. Every other person, I don't care about how you feel.
Your opinion does not really matter to me. Kò matter nínú life mi. I'm telling you. Èmi, you'll be surprised. Èní ni birthday ọmọ mi, my son. Àwa bá ṣe jókòó, a ṣe cake, a ṣe gbogbo, a jẹun. Mi ò à life mi náà live mi à lọ́rẹ̀ẹ́, à kí mix. I'm telling you, I don't care about how you feel about me. Bẹ́ẹ̀ mi ṣe feel nípa ara mi ló really matter. This same Bọ́sẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan Bọ́sẹ̀, but if I knew she was gonna do that show, bóyá mo tiẹ̀ lọ ní pé mo lè má jẹ́ kó ṣe pé má worry, ṣe bó ti sọ fún mi tẹ́lẹ̀ kankan. Ẹ̀yin tẹ́ ẹ pera yín lójíṣẹ́ Ọlọ́run, tẹ́ ẹ̀ ń wá ẹ ayé á blame ẹ̀, kíní ká blame ẹ̀ káàkiri. Do you know kí ló dé tí irú Bọ́sẹ̀ yẹn tí ò lè wá bá yín nígbà míì tó bá fẹ́ sọ̀rọ̀, nígbà míì tó bá fẹ́ feel like, àbí tí nǹkan bá ń rú lójú ńgbà míì? Kí ló dé tí ò ṣe lè wá bá yín? Kò lè fi mí sílẹ̀. Kì í ṣe pé mò ń fún lówó, but because ó ti rí value nínú mi. For her to have come out láti wá ṣe kinní yẹn, ó yẹ kẹ́ mọ̀ wípé ó believe lórí nǹkan tí mò ń ṣe. You don't have to see any value in me. You are not even supposed to follow me at all to be my fan. Mi ò care. I don't care about anybody. I'm not the type that wants to be anybody's friend. Mi ò care about anybody but my children, my partner. I don't care about anybody. Nítorí ẹ̀yin ò bá máa pariwo látẹ̀ní dọ̀la, it does not really kò hold water níwájú mi. As at the time tí èmi àtẹ̀yàn kan sọ̀rọ̀ lénìí, mo ń work from home, ó lè ṣe jẹ́ kí n jáde látàrọ̀ tó bá lọ rí pé mo lọ ń ṣe show tó dẹ̀ kí n máa ṣiṣẹ́. Ó rí pé mo ń wọnú meeting, ó tiẹ̀ jẹ́ pé team ni o, pé team meeting, mo ń wọnú meeting, mo ń jáde, mo ń ṣe kíní kan pẹ̀lú bá ṣe ń sọ̀rọ̀. Mo dẹ̀ keep it on hold. Mo ó wà lórí fídíò, mo wá gbé sí, mo wá pause kíní speaker yẹn, mo mute ẹ̀. Ó dẹ̀ rí mi bí mo ṣe ń ṣe gbà tó yá, mo cut ẹ̀ off, mo láti concentrate. I don't care about how people feel about me. Sórí nǹkan tí mò ń ṣe lórí ọ̀rọ̀ okó àtòbò yìí, ẹ jẹ́ kọ́lọ́run dé kó wá dájọ́. Pocket your sorrow, pocket whatever you have against me. It's not holding water. It's not going to change Yinka. Mo sọ fún ẹ ẹ tí Bọ́sẹ̀ bá fi pé, ah, I just mo mọ̀ pé kò lè dance into àwọn people. Tó bá yẹ pé mo mọ̀ kó fẹ́ ṣe kíní yẹn, máa ní kò necessary. Àwọn tó ti find value nínú mi, tó ti bá mi sọ̀rọ̀, èmi ò ń ṣe ẹni téèyàn máa mú mo tútù sọ. Mi ò ń ṣe ẹni tí o máa rí lẹ́yìn ẹ̀. Mi ò kí ń live on people. Mi ò ń ṣe liability. And when I follow you, when I'm with you, I don't follow you because of what I will get from you. Èmi máa add value sínú life èèyàn ni. Ó lè má jẹ́ monetary value, ó lè má jẹ́ owó, but you cannot, ó lè súnmọ́ mi. Kò sí bó ṣe fẹ́ súnmọ́ mi tó máa ẹ gbàgbé pọ̀ ọ̀rọ̀ okó àtòbò tó máa jáde, tó máa súnmọ́ mi, tí máa bẹ́ẹ̀ sọ, tó máa jáde táwọn èèyàn ò ní rí changes nínú ìwà ẹ̀. I was telling somebody today, mo ní, ṣé o fìpò ní ẹ̀sìn tó èmi ni, àbó wa spiritual ju èmi lọ? A lot of you don't know anything. A lot of you don't know anything. But I've just come to let you know that I don't care about how you feel about me. I only care about three people in my life. Àwọn ọmọ mi méjèèjì, my partner. Ṣé wá rí, yàtọ̀ sí àwọn màmá mi, àwọn parent mi. Tá bá ti mú yẹn kúrò, ẹ bá pariwo kẹ́ lọ bá Jésù lókè ọ̀run. Kẹ́ ní kí Jésù padà kó fi kó wá mú mi lọ. Ẹ̀mí mi ò sí lọ́wọ́ anybody. I will continue to say oko. I will continue to say obo. I will continue to say ẹpọ̀n. I will continue to say idán. I will continue to say fùrọ̀. I will continue to say abọ́dí, ọmú. You can't do anything to it. Anybody that want to judge me, tó jẹ́ èèyàn ayé, judge me. Kò kàn mí. Mi ò rí yín. Mi ò rí yín. Kò kàn mí. And that is why you see me running away from fracas, because I know I have a lot to lose. I know I have a lot to lose. Mo mọ àwọn tó surround me. Mo mọ àwọn èèyàn tí mo bá. A lot of things ló máa change nípa mi. Ṣé rí gbogbo dẹ̀dẹ̀ mímì tájọ́ ń ṣe lórí Facebook tẹ́lẹ̀, ẹ mò ń post picture, mò ń ṣe birthday, kò sí yẹn mọ́. I don't even want to be celebrated by anyone. Kò sí yẹn mọ́. Ṣe bí tí bá tiẹ̀ sọ̀rọ̀ birthday lẹ́ máa lé fẹ́ celebrate, máa náà fẹ́ celebrate mi. Kò sí gbogbo yẹn mọ́. Mo fẹ́ mọ iye ara mi. Mo fẹ́ mọ iye ara mi. I don't want to be anybody's friend. Mi ò ń ṣe anybody's friend lórí ìkànnì yìí. I'm just on my own. Mo ò wáyàn wá, mi ò báyàn wá. So èmi gọ́gọ́ fúnra mi, mo ti put in plan.
Mo ti put in plan láti rìnrìn àjò mi lórí bíi àwọn wẹ̀dẹ̀dẹ̀dẹ̀ mímì tí mo ṣe tẹ́lẹ̀ yẹn, kò sáyè yẹn mọ́. Mo fẹ́ mọ iye ara mi. I don't have anything to get from anybody. God is sufficient for me and I'm not lazy. I'm not lazy. And every day ni mo every day I keep working. Mi ò ń ṣe the type tó yẹ kójú mi máa rí gbogbo nǹkan tó èmi ni mo fira mi síbẹ̀, and I've decided láti stay. So whatever you feel or how you feel about me does not really matter to me. Whatever your impression of me you have is pocket it. I mean, deal with it. It's your funeral. Kò ṣe nǹkan kan fún mi. It's your funeral. Gbogbo à ń ṣe party, à ń post, mo lè post picture ọmọ mi pé ah, okay, ó ń ṣe graduation, but pé à ń ṣe birthday ẹ, wọ́n kọrin, wọ́n pọ́n, wọ́n celebrate, I'm not in for that again. Mi ò fẹ́ gbogbo yẹn, gbogbo yẹn ti close. I want to know my class. I want to put myself where I actually belong. Mo ò fẹ́ ṣe gbogbo yẹn mọ́. So àwọn ayé, àwọn wo náà, àwọn ayé tó ń judge ta ni àwọn wo? I don't care about what you say about me. Just I have come to reassure you that I don't really care about how you feel about me. It does not matter to me. What you think about me does not matter to me. Tó bá tí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ criticize me, ọ̀pọ̀lọpọ̀ yín ló ti gbé irú iṣẹ́ tí mò ń ṣe, bọ́ ẹ lè ṣe bí mo ṣe máa ṣe, because I go extra mile to do a lot of things. Gbogbo nǹkan tí mo máa ṣe títí kọra ibi iṣẹ́ mi kò pẹ́ tí mo join ẹ̀ bọ̀, mo mọ̀ wípé ah ah, mo ṣe appraisal mi, ṣe kini supervision mi couple of days ago. Ẹ ní láti rí nǹkan tí ọ̀gá mi kọ nípa mi. Ìgbà wo ni mo join? Gbogbo nǹkan tí mo bá ń ṣe, mo máa ń ṣe diligently, mo máa ń ṣe meticulously, mo máa ń ṣiṣẹ́ mi beautifully, mo máa ń ṣiṣẹ́ mi pẹ̀lú ọkàn mi ìdẹ̀ jẹ́ kí ìkọ́kọ́ bá kan. That's why I don't have friends, torí wípé mo mọ̀ pé friends are distractions. I don't have friends and I'm not in for gbogbo mistake tí mo ti ṣe tẹ́lẹ̀. Àwọn ìtì ẹ̀ fẹ́ bẹ́ anybody. I don't care who you are. Mi ò fẹ́ anybody around me. Mi ò fẹ́ nǹkan kan. I'm just on my own. So whoever tó bá ní láyé tó jẹ́ ayé tó fẹ́ máa sọ̀rọ̀ àbí tẹ́ fẹ́ máa ṣe pé kíní kan ayé kan, I'm not seeing you because you are not even going to have time. You are not going to have opportunity to talk to me anyways. You can go online and say whatever you want to say. So I'm not seeing you. I don't care how you feel about me. I don't care whatever you want to say about me. It doesn't hold water. How you care about me, what your feelings about me does not really matter to me anymore. Mi ò fẹ́ favour lọ́wọ́ anybody. Lára àwọn favour ni pé bóyá kí n sọ pé ah, mo fẹ́ ṣe birthday o, àwọn èèyàn kan celebrate me. I don't want to be celebrated. I'm not even going to speak about my birthday. I'm not going to post any. Tí n bá post the picture, kò ń ṣe photo shoot. I'm not going to talk about it. I have people that will celebrate me under G. They give me this. So I'm not gbogbo àwọn paparazzi nǹkan kan yẹn. I don't have time for that again. So you that want to talk, you should be ready to talk. You know what? I'm not, it doesn't kò mí pé mo fẹ́ live in isolation. Must I be anybody's friend on Facebook? Ẹ tó mọ̀ pé mi wà in isolation. Mo ní ọ̀rẹ́ mi, màá ní àwọn ọ̀rẹ́ mi outside Facebook, màá láwọn tí mò ń bá sọ̀rọ̀ outside. Màá ní àwọn tí mò ń bá ṣe now outside. But I just want to be by myself. I want my peace. And for those of you tẹ́ fi pé nǹkan tí mo post lánàá, bóyá èèyàn tí mo ní ẹjọ́ ẹ ṣàánú ìyá Yínká, no, mo kàn meditate over some things ni mo dẹ̀ rí pé ah, Ọlọ́run jọ, ó dangerous láti fi rẹ sínú fracas. Nǹkan tí mo rò nìyẹn. Kò ṣe bóyá anybody attack me àbí anybody ṣe nǹkan kan fún mi. No, mo kàn wò pé ah, ó ga, Ọlọ́run kó ṣàánú wa o. Do you understand? So get ready for more. Ṣe rí, ṣé okó àtòbò lẹgbọ́ tí mò ń sọ tẹ́lẹ̀? Màá máa sọ ìyálàyà tó tún bọ́ta okó àtòbò lọ. Meanwhile, Mark Zuckerberg sọ wípé 18 ní kọ́mọ ti wá sórí Facebook. So àwọn ọmọ tèmi ò sí lórí Facebook. So àmúdẹ̀ láwọn mo mọ àwọn tó yẹ pé àwọn ọmọ wọn ò sí lórí Facebook, despite pé adult làwọn ọmọ mi. So tí ọmọ ẹ ò bá pé 18 tó ń wá sórí Facebook tó wá ní pé Yínká, nǹkan tí ò yẹ kan máa gbọ́ kìnnìkan kìnnìkan, well, F you, because you're supposed to look after your children. Tó ń bá ti pé 18, kò yẹ kó wá sórí Facebook in the first place. So gbogbo àwọn nǹkan tí Bọ́sẹ̀ ní wọ́n wá sọ fóun, ó ti pẹ́ tán ti máa ń ṣe fún, tán ti máa ń sọ fún, but pẹ̀lú bó ṣe jẹ́ Christian, bó ṣe ṣe kinní, Ó sì find peace around me. Kò wá bá yín, kò wá sọ́dọ̀ yín. Mo máa ń bá sọ̀rọ̀, mo à ń sọ̀rọ̀ bó kò wá bá yín. À ń sọ̀rọ̀ nǹkan tó yẹ pé mo fi pé pastors ló yẹ kó máa bá, but ó find peace in me, ó find trust in me, ó find ó wà, ó rí pé mo wà pleasant, and kò dẹ̀ sẹ́ni tó máa sọ pé òun meet mi, pé mo bá òun sọ̀rọ̀, mo bá òun ṣe, tó máa lóun fẹ́ lose mi láyé. I'm a very pleasant person. I don't like evil people around me. I can't stand evil. That's why mo ń sọ̀rọ̀ okó àtòbò, mo better yálà yá ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Honestly, mo better ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Òun ni mo ṣe sọ pé even the ẹni tẹ́ pè láńgẹ́lì gan, tẹ́ pè léṣù, áńgẹ́lì, ẹni tẹ́ wò láńgẹ́lì, ẹni tẹ́ pè léṣù gan, ó better ẹni tẹ́ ń wò bí áńgẹ́lì. So èmi ò ní stop o. So whatever they bá fẹ́ ṣe, the more you talk about me, the more followers I have. So if you want to continue to talk about me from now till thy kingdom come, I don't care. I don't care. Mo dẹ̀ mọ onions mi débi wípé mo mọ nǹkan tí ò yẹ kí n sọ nípa profession mi, mo mọ nǹkan tó yẹ kí n sọ. So if whatever, anywhere you go to, you will meet me. I'm not an illiterate. I'm not empty-headed. Ṣé mo look bí ẹni tí ò brilliant sí yín? So I don't care about how you feel about me. It doesn't matter. I only care about three people: my two children and my partner. Every other person, pff, tough. Tough. I don't care. Only mo dem make it open by. I'm not a friend with anybody lórí Facebook. Henceforth, mi ò ń ṣọ̀rẹ́ èèyàn kankan. Mi ì dẹ̀ kí ń ṣe ọ̀tá èèyàn kankan. Mo dá dúró ni. Bọ́sẹ̀ àbúrò mi ni because she's been with me for a long time. Gbogbo ìgbà yẹn, àwọn èèyàn tó bá ṣe show, àwọn èèyàn wá bá mi, ó ń ṣe program mi, ó ń ṣe kinní kan, òun náà sọ. Mi ò ever attack ẹ̀ rí, mi ever sọ̀rọ̀ síbi. Nígbà míì máa tún rí nǹkan, máa tún ní, "Àbọ̀sẹ̀, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí." So ó mọrú spirit tí mo ní. Àwọn tó ti ní opportunity láti bá mi sọ̀rọ̀ ṣe lẹ́yìn tẹ́ ń pera yín born again, born against rubbish yẹn, ẹ lè ojú ẹlẹ́ṣẹ̀ kan ò lè rí ògo Ọlọ́run. Ojú ẹlẹ́ṣẹ̀ kan kò lè rí ògo Ọlọ́run. Ẹ fi Ọlọ́run lé, ẹ jẹ́ kó judge. But if you want to continue to judge me, it's your call. I don't care. Kò kàn mí, kò ṣe nǹkan kan bẹ́ẹ̀. Gbogbo àwọn dẹ̀dẹ̀ mímí nǹkan kan yẹn kò lè ṣẹlẹ̀ mọ́. Yìí tí bá lè dá sí, máa dá sí. Ẹni tó bá mọ nǹkan pa mi kò lè mọ ju bí tó mọ̀ lọ mọ́ láyé. Ẹni tí ò bá mọ nǹkan pa mi láti decision tí mo ti take before today kò lè ní opportunity láti mọ̀ láyé. But it takes àwọn tó bá wà educated to understand the educational aspect of my program. Ẹni tó bá fi pé, because ẹlòmíì lè wà, ó lè fi pé òun wà educated, kó jẹ́ pé semi skilled ni. A kọ̀ rò pé òun wà educated, kò mọ nǹkan kan, nothing. So fún ẹni tó bá condemn program mi, mo fi pé kò wà educated. So that is that. If you tó bá really wà educated, wàá mú, just like Bọ́sẹ̀ said, òun máa mú ìyí tóun fẹ́ mú, òun máa wàá pick. But for you to outrightly àbí kò totally condemn gbogbo nǹkan tí mo bá ṣe, ah, you are empty headed. Kò sí nǹkan kan lọ́pọlọ ẹ̀. So honestly, I'm not moved by whatever anybody says. Kò move me. It's just that nǹkan tí mo fẹ́ ni mo fẹ́. On my birthday, I'm not going to speak about it. Ṣé taṣọ tí mo fẹ́ wọ̀ ni mo fẹ́ fi ṣe photoshoot ni mi ìrówó rà aṣọ tí ẹ wá tí má fẹ́ tí ká ní kò ṣe decision tí mo ń make. Tí má fẹ́ ṣe birthday, mo ti máa ń ra aṣọ tí mo fẹ́ wọ̀ ní September. Láti January ni màá ti ń ra àtàṣọ àti bàtà. Màá ti wo, màá ti múra. In fact, màá ti wò pé nǹkan tí njọ́ tí bá jẹ́ pé native nìkan, màá ti organize native nìkan. Tó bá jẹ́ pé mo fẹ́ mix, màá ṣe. Tó bá jẹ́ pé mi ò fẹ́ mix, màá ti ṣe tí mo ti ṣe. But this is just my decision. No more and celebrate birthday kìnnìkan kìnnìkan. No more, no more, no more. And I don't have anything against anybody, but I just want to be left alone. I've always been a lonely person with my children. I've always loved my children. I've always found friends in my children. Mi ò ń ṣe ẹni tó ń kọ̀rẹ́. Níjọ́ táwọn èèyàn ti ń jáde nílùú yìí, ṣé ẹ pàdé mi lẹ́ni wí ẹ̀rí? Mi ò ń lọ party, mi ò ń kọ̀rẹ́, mi ò ń jáde.
I love my home. I love my comfort. I love my space. Mi ò ń ṣe ẹni tó ń tí bá jáde. Anywhere you see me, you see me with my children. Mo ń jáde, mo ń kọ́ ẹgbẹ́jọdá, mi ò ń ṣe kí n rẹ̀. But ní bíbáyìí tí mo dé yìí, pẹ̀lú gbogbo nǹkan tí mo ti rí, and when I see the way people tó ti ń ṣe sí ara wọn and everything tí mo ti rí ilé ayé, I don't want to be anybody's friend, and I'm disclaiming today, I'm not anyone's friend. Mi ò kí ń ṣe ọ̀rẹ́, mi ò ṣọ̀rẹ́, mi ò ṣe ọ̀tá èèyàn kankan. I'm just me. I'm just me. Birthday, nǹkan tí mo fẹ́ post, máa post graduation ọmọ mi, but pé ẹ ń ṣe birthday, ń celebrate, mm-mm. I don't want to do that anymore. My children, my fans could call me to wish. Ẹ̀yin tẹ́ bá sì rántí, ẹ̀yin tẹ́ bá sì rántí jọ birthday mi o, ẹ lè pè mí lẹ́yìn kẹ́ congratulate me, kẹ́ celebrate me lẹ́yìn, but there's not gonna be pictures kìíní kan. I don't want to impress anybody. I don't, because mo rí pé ilé ayé ó kún fún evil. People that are celebrating you kò mí pé wọn ò tún ní lọ bà ẹ́ jẹ́. Some people will come and celebrate you to see what you, nǹkan tó wọ̀, to see nǹkan tó dress. I don't want that. I'm not into that shenanigans. I'm not I don't I don't no, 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 no. I just want to be left alone. I'm not, mo ti sọ, I'm just here. I want to be left alone. So ìrọ̀lẹ́ yìí, ẹ jẹ́ ká, so once again, Bọ́sẹ̀, ẹ mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Thank you so much. Thank you tó jẹ́ alájẹsẹ́, and thank you. Ọlọ́run àtúbọ̀ máa dà ẹ́ lágbà, wàá máa dàgbà sí nínú ọgbọ́n àti òye Olódùmarè. Ò ní ṣubú dànù, ò ní ṣubú dànù, ò ní ṣubú dànù, ò ní jálájẹsẹ́. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ jálájẹsẹ́ náà, gbogbo ẹ̀yin tẹ́tí tẹ́ copy mi, tẹ́ ẹ̀dẹ̀ tún lọ, tẹ́ tún lọ ń bà mí jẹ́, mo ṣáládùúrà fún yín léni pé ẹ lè ráyọ̀ ní nǹkan tẹ́ ń ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ copy mi, tẹ́ ẹ tún lọ ń bà mí jẹ́, ẹ lè rí ayọ̀ nínú nǹkan tẹ́ ń ṣe. Do you know how many reports I've gotten from TikTok táwọn èèyàn ń lorúkọ mi tó fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn pé wọ́n ń ṣe matchmaking? Èmi mo ní kíní account ní TikTok, but mi ò ń lọ. Àwọn èèyàn ló máa force mi lọ. Do you know iye tó ti sit sí orí YouTube mi nísìn tí mo máa gbà ní end of this month, tí mo ti ń wo owó tí mo máa gbà sórí YouTube? I'm not, ebi ò pa mí, ìyà ò jẹ mí o. I'm very comfortable, but like I said ní program kan tí mo ṣe, it's not about affluence, it's not all about money. Ilé ayé yìí, nǹkan téèyàn fi ń gbélé ayé yìí ó ju owó lọ. It's not about money, it's not about ilé, mọ́tò, owó ọ̀kíní. Value, impact tó ṣe, àwọn life tó ti touch, value. Èèyàn mélòó ló máa kọ́wọ́ sókè pé wọ́n máa gbọ́ pé o kú? Would you be celebrated àbí pé, "Oh, ó ti kú"? Ah, ṣé àwọn èèyàn máa wà, wọ́n máa celebrate òkú ẹni àbọ̀ máa feel sad? Àwọn nǹkan tó yẹ ká máa think about nìyẹn. It's not about, ah, ilé, owó, mọ́tò. So that is me. Ẹni tó bá súnmọ́ mi dáadáa, tó bá lóò kọ́ nǹkan lára mi, tó bá rí Jésù, ò lè kọ́ nǹkan kan lára ẹ̀. Honestly, tí Jésù bá wá, ò lè kọ́ nǹkan kan lára mi. Èmi gan ni mo máa ń sá fáwọn èèyàn. I run away from people, honestly. Mi ì dẹ̀ rí àwọn tó súnmọ́ mi tí wọn kì í fẹ́ ṣe nǹkan fún mi, wọ́n máa ń fẹ́ ná lásán tí ẹ pé wọn tiẹ̀ kí. Èmi ni mo tún máa ń sá, and I don't beg. For anyone that you have seen me with, I don't beg. Tó bá fún mi, màá gbà. Tèmi náà bá dẹ̀ ní, màá ṣe tí bá ní, but I will never be a nuisance to anyone. I've never and I will never. Mo believe lórí iṣẹ́ ọwọ́ mi, and so mo ti jókòó, mo ti rò pé I don't need anybody, not even the people, not people that I see around this blue app ni mo fi pé mo ní. I don't need anybody to survive. I only need iṣẹ́ ọwọ́ mi, àwọn ọmọ mi àti good people that I can find outside Facebook, not àwọn tó máa bẹ́ẹ̀ ṣe pẹ̀lú ojú, àbí àwọn tó máa súnmọ́, àbí àwọn tó máa tó tí wọ́n máa rí àwọn èèyàn tó kí ẹ, tó máa wá lọ sọ́ndà, tó máa lọ máa bú onítọ̀hún bíi ti Bọ́sẹ̀ pé kí ló dé tó ń kí. Are those the kind of people one should be mingling with? No. Mm-mm. I'm not that evil. I'm not evil at all. So mo kàn máa sọ̀rọ̀ kékeré lórí blood pressure àti doggy style fún àwọn ọkùnrin, because àwọn, especially àwọn ọkùnrin tó bá ń dóòbò, gbogbo wa la mọ̀ wípé normal rate tó yẹ kí blood pressure anybody wà ó ní between 120, 120, which is systolic, and 80 tó jẹ́ diastolic. Tó bá ní systolic and diastolic, systolic ní tó wà lókè. Ẹ̀wọ̀n pé wọ́n ṣe máa ń kọ kinní yẹn nìyẹn. Systolic ní tó wà lókè, diastolic ní tó wà nísàlẹ̀. So between 120 and 80 ó ní normal. Tó bá wà elevated, á jẹ́ between elevated blood pressure á jẹ́ 129/80. Then high blood, tó bá ti ń di pé ó ti ń wà, ó ti ń jẹ́ 130 to 139, then ó ti ń lọ sí bí stage 1 of high blood pressure. So tó bá ti ń di bí 140 or higher slash 90, ó ti ń lọ sí bí stage 2 of high blood pressure. So tó o bá mọ̀ pé o wà hypertensive, I'm not talking about, when I say being hypertensive, I'm not talking in terms of maybe your normal or elevated. But tó bá ti wà bí between stage 1 and stage 2, ó yẹ kó ti mọ̀ wípé tó jẹ́ pé ó ti ń wà normal between 130 to 139 slash, I mean slash 80 or 140 and above slash 90. Tó bá fẹ́ dóbò, àwọn styles kan kò sí, even apart from doggy, òbò dídó ẹ kò ń ṣe aláfi agbára ṣe, because tó bá ń dóbò, ìwọ tó ní normal blood pressure gan, òbò dídó, iṣẹ́ tí ọkùnrin máa ń ṣe, òun máa ń pressure sórí heart ni. Even kó jẹ́ pé normal ló ní or elevated one, òun máa ń pressure sórí heart, because the way tí heart ẹ fi máa pump blood, ó máa wà unusual nítorí òun dóbò, nítorí òun ó dàbí exercise ni. So kó bá tún wá lọ ń ṣe doggy tó ń fi agbára ṣe, bí òbò dídó ṣe wà, ìwọ tó bá ní elevate, tó bá ní stage, excuse me, ìwọ tó bá ní stage 1 or stage 2 of hypertension, ìwọ̀nba ni kí o máa fi agbára dóòbò mọ́, ìwọ̀nba dẹ̀ ní Viagra mọ́, because oògùn tó máa fi bí àwọn alpha blockers, àwọn oògùn tó máa fi ń block, tí wọ́n máa fi ń help àwọn tó wà hypertensive, oògùn tí wọ́n máa ń lò àti Viagra, tẹ́ bá lò pọ̀, ó lè jẹ́ kí blood pressure ẹ kó lọ ní low blood, low kíní, kí blood pressure kó kọ̀ drop drastically. O lè máa gbọ́ tẹ́lómi kọ́ máa drop, máa ní pọ́ńdóbò lọ́wọ́, ó ṣubú, ó kú. So ìwọ tó bá ti ní stage 1 of hypertension or stage 2 of hypertension, tó ti mọ̀ wípé tó bá ṣe ìfúnpá ẹ̀, ó máa ń kọjá 120 to 80 or from 120 to 129/80, tó mọ̀ pé ó ti bẹ̀rẹ̀ from 130 to 139/90 or slash 80 or 140 and above, tó bá fẹ́ dóbò, mi ò ní recommend pé kó máa sábà máa ṣe èyí tó máa fi máa stress ara ẹ̀ bíi doggy or kìíní kan. Ó máa ń better kó ya remain sórí missionary style. Even the missionary style tó fẹ́ ṣe, ó ò gbúdọ̀ fi agbára ṣe, nítorí pé téèyàn bá ń dóbò, especially time tó bá fẹ́ reach, tó bá fẹ́ ejaculate, àbí time tẹ́ pé ara ẹ̀ ti move, kíní heart ẹ̀ ń ṣiṣẹ́, ó mọ̀, ó ń ṣiṣẹ́ extra ní heart ẹ̀ fi ń ṣiṣẹ́ extra ní heart ẹ̀ ń ṣiṣẹ́. So you don't want to, tó bá tún wá ń ṣe bẹ́ẹ̀, tó tún wá lọ ń dóbò pẹ̀lú ẹ̀, tó wá lọ ń dóbò gbàgúrú gbàgúrú gbàgbàgbà, Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa, because a lot of people máa sọ pé wọ́n ní doggy. It's not only doggy, it's not only doggy. When you know you're on high blood pressure medication and you know you are falling into maybe the stage 1 or stage 2 of hypertension, bóyá between 130 and 139/80 or above, or 140 and above slash 90, ìwọ̀nba ni kí òbò dídó ẹ̀ máa ní agbára mọ́. And I will not even advise you, tó bá ti ní bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ ń lo blood pressure medication, tó tún wá lọ ń fi Viagra tó fi lọ ń dóbò, Ọlọ́run má jẹ́ kó kúkú òjijì. Ọlọ́run má jẹ́ kó dóbò tán kó fẹ́ dà báyìí kó dẹ̀ lọ slump. Ọlọ́run má jẹ́ kó lọ ní stroke. Bó bá ṣe fẹ́ ṣe tán, kó délé, kó lọ ní stroke. So kò ń ṣe doggy nìkan ni ẹni tó bá ní stage 1, stage 2 of high blood pressure ni kó máa ṣọ́ra fún láti dó òbò dídó generally, òbò dídó generally. And there are some styles where if, even if you must do it, even if you must wọ́n fẹ́ dóbò, òun láti mú ṣe èyí tó yẹ pé o máa lè relax, bí a bí missionary style. Your missionary style kò ń ṣe èyí tó máa kó gbogbo ẹsẹ̀, tó máa kó sọ́rùn, tó jẹ́ gbogbo nǹkan tó bá máa jẹ́ kó ní extra, kí heart ẹ kó ṣiṣẹ́, kó ṣiṣẹ́, kó ní extra iṣẹ́ tó máa ṣe. You have to be very, very careful. Ọlọ́run ní jẹ́ ká rí ikú òjijì.
Ọlọ́run ò ní jẹ́ ká rí ikú òjijì. Ọlọ́run ò ní jẹ́ kó slump lójijì. Ọlọ́run ò ní jẹ́ kó délé, kó dóbò tán, kó délé lọ kú kóró bóyá wọ́n fi mágùn sára obìnrin, wọ́n fi mágùn sí. So as much as òbó dùn, ó tún lè fa ikú òjijì tí o bá mọ̀ wípé o ní stage 1 or the stage 2 of high blood pressure. Kí ni stage 1? Stage 1 ní when your blood pressure is between 130 and 139, the systolic, kí diastolic wá jẹ́ bí 80. That's stage 1 of hypertension. Stage 2 is 140 and above. Tí systolic bá jẹ́ 140 and above, ṣé systolic, I mean systolic, sorry, mo ní systolic, systolic. Tí stage 2 tó bá jẹ́ 140 and above, tí systolic bá jẹ́ 140, 140 and above, tí diastolic wá jẹ́ bí 90 and above, kó mọ̀ pé irú nǹkan báyẹn ó dangerous láti sọ wípé òun ṣe doggy. Ó dangerous láti sọ wípé òun ṣe òbò ní pàpàpà. Irú ẹ̀kọ́ ló máa dóbò tí wọ́n máa gbọ́ pé ẹlòmíì tó bá dó obìnrin tó wọ́n tó mọ̀ pé onírú àwọn nǹkan báyẹn lára, wàá dóbìnrin, wàá gbóbìnrin yẹn, àwọn máa gbọ́ tí wàá máa gbọ́ pa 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 pa. The more you do that, you're mounting pressure lórí heart ẹ. Anything can happen, anything ló lè ṣẹlẹ̀. Má dẹ̀ gbàgbé, kí lòbó máa ń ṣe? Tí obìnrin ọkùnrin bá ń dóbò, kí ló máa ń ṣe? Ó máa ń jẹ́ kí blood pressure èèyàn náà rise ní time yẹn, because òun exercise ni. Any activities tó bá ń ṣe tó ti wà above normal, pé bóyá o lọ ń sáré, òun gun stairs kìíní kan, ó máa jẹ́ kí blood pressure kó rise. But ó lè má rise in a way tó yẹ pé bóyá o wà hypertensive. But ìwọ tó wà hypertensive, tó tún wá lọ ṣe nǹkan tó máa pressure lórí heart ẹ, what do you expect? So doggy dá lóòótọ́, but with the stage 1 hypertension or stage 2 hypertension, I will advise you to avoid doggy style. Mo dẹ̀ máa advise not only doggy o, any style tó mọ̀ wípé wàá ṣe extra job, tó wàá máa dó, tó wàá máa ṣe, you have to be very careful. Ọlọ́run ò ní jẹ́ ká dóbò rọ ọ̀run. Ọlọ́run ọba kò ní jẹ́ ká dóbò rọ ọ̀run. Mo rí fùrọ̀ kan lénìí, mo máa drop fùrọ̀ yẹn. In tí mo máa sọ lórí fùrọ̀ yẹn láàárọ̀ ọ̀la ni, tí ẹ bá pàdé obìnrin tó nírú fùrọ̀ bẹ́ẹ̀ yẹn, tẹ́ dẹ̀ fẹ́ ṣe doggy, irú fùrọ̀ yẹn máa ń da fún doggy bẹ́ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ṣe lè dó irú obìnrin bẹ́ẹ̀. Mo máa drop ẹ̀ láàárọ̀ ọ̀la. Mo ti ní kán download fùrọ̀ yẹn fún mi. Ó ní bẹ́ẹ̀ ṣe lè dó irú obìnrin bẹ́ẹ̀ tó máa gbádùn doggy, torí bí fùrọ̀ yẹn ṣe rí, tẹ́ ẹ bá lọ do nídò bó ṣe rí, bó ṣe gbẹ́ ojú sókè, number one, okó lè má débi tó yẹ kó dé. Ẹ lè má gbádùn ẹ, ẹ lè wò pé kinní kan, obìnrin gan ò ní gbádùn ẹ, oko tí gan ò ní, kò ní, obìnrin ò ní feel ẹ̀ nítorí bí fùrọ̀ ẹ̀ ṣe rí. Tó bá di àárọ̀ ọ̀la, màá drop yẹn. Mo kàn ní kí n sáré wá because mo rí gbogbo awuyewuye lórí nǹkan tí Bọ́sẹ̀ tó ṣe, then Abọ́sẹ̀dé ọmọ mi tó ṣe, then mo dẹ̀ rí comment táwọn èèyàn give nǹkan kan. But a lot of you will be surprised wípé ẹ better jù mí lọ. Even the so-called Christians, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Christian, tẹ́ ẹ jẹ́ born against, ẹ better, ẹ kúnjú òṣùwọ̀n níwájú Olódùmarè. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́mìí Ọlọ́run nú, ẹ̀yin tó leg at running mode. Fayemi Patson, I don't understand. Slide from behind. Why gently rocking her? You can do any style, but you have to be gentle. If you know you have stage 1 or stage 2 hypertension, you have to be very, very careful. And if you're on hypertensive, kini, if you're on medication for hypertension, you should be careful to use Viagra alongside your medication, because kó má lọ jẹ́ pé kó má lọ ní hypotension, kí blood pressure ẹ má kàn lọ drop boom lójijì. Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. So mi ò fẹ́ pẹ́ lénìí lórí show yìí because my ọmọ mi ìní ní birthday ọmọ mi ọkùnrin. So ẹ rí pé mi ò post ẹ̀. The only thing tí mo fẹ́ post sórí ìkànnì òun ni graduation àwọn ọmọ mi. So gbogbo yín lẹ mọ̀ wípé reason tí mo sọ pé kẹ́ wà careful tẹ́ bá ní stage 1 or stage 2 blood pressure. Ṣe mọ̀ pé ordinarily bí heart ṣe máa ń sound, ó ní loop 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 loop.
Bá ti di wípé o ti ń stress ẹ̀ jù, tó ti wá ń di, ẹ mọ̀, wọ́n ní ó ní figure tó fi, ó ní alphabet tó fi qualify bíi S1, S2, S3, then S4. So S1 yẹn, ó fọ́ sínú S1 and S2. Ó ní loop dup loop dup, bí a ti ṣe máa ń dún nìyẹn. Tó bá ti di pé o ti ń stress ẹ̀, tó ti ń mount pressure, tó ti bẹ̀rẹ̀ sí ní ọdún loop dup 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 dup, that is tennis, dup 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 dup. Ọlọ́run má jẹ́ kéèyàn di pé bóyá wàhálà ti dé síyàn. So please, I am begging you, for those of you tẹ́ ti wá bá mi nínú inbox, tẹ́ ti wá ask me nípa doggy and blood pressure, if you know wípé o jẹ́ the type tó wà lórí blood pressure medication, because kó tó lè wà lórí blood pressure medication, that means wípé o ti wà ní stage one or stage two. So tó bá ti wà ní between those two, please, I beg you, be mindful of your health, especially tó bá ti fẹ́ dóbò. Òbò tó bá ti ní relax lórí obìnrin, kí o dẹ̀ rọra máa rock and roll, kó máa ṣe jẹ̀lẹ́ńkẹ́jọ, má ṣe. Ọlọ́run má jẹ́ kéèyàn kí lọ kúkú òjijì. Ẹ má gbàgbé láti lọ bá mi máa wo Iyì Wúrà lórí Yinka TNT YouTube channel. Ẹ má dẹ̀ gbàgbé láti lọ bá mi download Adùn àti àwọn orin mi tó kù lórí all digital platforms. Ọlọ́run á bá mi bless yín. And for those of you tẹ́ love me genuinely, God would love you. For ẹ̀yin tẹ́ ń sunkún kiri, ẹ̀yin ayé tẹ́ ń ṣe pé kíní kiri, Ọlọ́run ò ní bá mi dá yín lẹ́kún. Ọlọ́run ò ní jẹ́ kí ẹkún yín kó dá. But kò mú, mo kàn tún ní kí n sọ fún yín, kí n reassure yín pé kò move me. I don't care. I'm not the type that cares about what anybody says about me. I don't give a saucepan. I don't care. I don't give a damn. Honestly, I don't care. Àwọn tí mo care pẹ̀lú, tí mo care fún nípa nínú ayé mi, my children and my partner. Any other person, mo ò lẹ́ni tó ń lọ́rẹ̀ẹ́. And I'm using this opportunity to say it again. Mo ò lọ́rẹ̀ẹ́ kankan. I'm not close to èèyàn kankan. Mi ò lọ́rẹ̀ẹ́ kankan. So for those tí nǹkan ti dà wá pọ̀, bí a tẹ ọmọ one or two things pẹ̀lú mi, o ò lè mọ̀ jù yẹn lọ. Ìwọ tó dẹ̀ tí mọ̀, o ò lè ráyè. So ẹ̀yin ayé tẹ fẹ́ lọ máa sọ̀rọ̀ mi, tẹ ẹ ń lọ sínú inbox wọn pé kán hate mi, ẹ má wulẹ̀ bother, torí mi ìfẹ́ kéèyàn kọ́kọ́ like me in the first place, honestly. But yìí ò mí pé tí bá ríyàn tó fẹ́ fall, tí mo rí pé ó ń roko ìparun àbí ó ń roko nǹkan tó lè bà láyé jẹ́, kí n má tètè call ẹ̀ back. Tí bá rí ẹni tó ń try láti wúrú ìwà tí mo wù, tí mo ń try láti wà nice. Now, I don't want to be nice to anyone. I just want to be myself. I want to be nice to people that are nice to me. I want to be nice to my children, but I don't want to be seen as a nice person. I don't want to satisfy anyone, and I'm not ready to acquire anybody's enemies. So I'm just me. I am just me. I'm not looking for sympathy. I'm not looking for empathy from anyone. I'm not looking for friendship. I love the way my life is now, and it's going to remain like that. I don't care about what you say or whatever your feelings are about me or against me. Keep it to yourself. And if you feel my platform is not healthy for you, please, to your tent, O Israel. Ẹ kúrọ̀lẹ́.